Gbajúmọ̀ pásítọ̀ ní tó tún jẹ́ olùdásílẹ̀ ìjọ Deeper Life Bible Church, èèyàn Pásítọ̀ William Fọlọ́runṣọ́ Kúmúyì, ó mà ti sọ̀rọ̀ lórí nǹkan tó ṣe tó di ariwo ńlá, èyí tá a gbọ́ pé ó ti ń bí ọ̀pọ̀lọpọ̀ àwọn gbajúmọ̀ pásítọ̀, pàápàá àwọn pásítọ̀ ìjọ aláṣọ ara tó ń pè ní Pentecostal Church, ó ti ń bí wọn nínú. Ó mà ti sọ̀rọ̀ lórí ẹ̀ pẹ̀lú bí bàbá náà bó ṣe kó àwọn àáfàá, ìyẹn àwọn àáfàá mùsùlùmí tó jẹ́ ṣéwù ṣéwù, bó ṣe kó wọn wá síbi ìsọjí tó fẹ́ ṣe láti gbàdúrà àti láti sọ̀rọ̀. Kódà tí bàbá náà tó jẹ́ kó di mọ̀ pé bí àwọn àáfàá bá dé tó bá ṣí fìlà tí wọ́n ń dé lórí tán ní kóun náà dé, òun yóò sì dé. Ẹ rántí pé níbi ìsọjí tí Pásítọ̀ Kúmúyì tó lọ ṣe ní ìlú Port Harcourt ní ìpínlẹ̀ Rivers, èyí tí ó pe àkọlé ẹ̀ ní Revolutionary Changemakers International Conference, ó ní ó mà ti jọ ọ̀pọ̀ àwọn èèyàn lójú nígbà tó pe àwọn àáfàá ńláńlá, àwọn ṣéwù ṣéwù, tó pè wọ́n jọ, tó ní káwọn náà máa bọ̀ wá síbi ìsọjí náà láti wá báwọn sọ̀rọ̀, láti gbàdúrà. Ẹ sì rántí pé ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn tó sábà ní máa ń pe àwọn àáfàá wá sí ṣọ́ọ̀ṣì wọn láti sọ̀rọ̀ làwọn ìjọ aláṣọ funfun, tó sì jẹ́ pé àwọn ìjọ aláṣọ ara tó ń pè ní Pentecostal, àwọn kì í fààyè gba eléyìí, wọn kì í fẹ́ fààyè wọn fẹ́ràn àwọn àáfàá nínú ṣọ́ọ̀ṣì wọn tàbí jẹ́ kí wọ́n jọ ní àjọṣepọ̀ rárá. Ṣùgbọ́n nígbà tí Pásítọ̀ WF Kúmúyì, tóun náà jẹ́ ọ̀kan lára àwọn aṣíwájú ìjọ aláṣọ ara, tó ti wá ṣerú eléyìí, inú mà jẹ́ kàyéfì ńlá fún ọ̀pọ̀ àwọn gbajúmọ̀ pásítọ̀ aláṣọ ara àti àwọn Kìrìsìtẹ́nì. Tọ́rọ̀ náà sì di ariwo ńlá lórí ẹ̀rọ ayélujára débi pé àwọn kan sọ̀rọ̀ sí bàbá náà wípé ó ti fẹ́ máa ba iṣẹ́ ìránṣẹ́ àti iṣẹ́ ìrere jẹ́. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀, Pásítọ̀ WF Kúmúyì jẹ́ kó di mọ̀ pé kò sí nǹkan kan tó jọ nínú pé òun ba iṣẹ́ ìránṣẹ́ òun jẹ́. Kódà ó jẹ́ kó di mọ̀ pé kóun tó fi kún un, kó bá jẹ́ pé ní kóun dé fìlà àwọn àáfàá lọ́jọ́ náà, òun yóò dé. Ó lásìkò tí tó fún gbogbo Kìrìsìtẹ́nì láti má ṣe rí àwọn ẹlẹ́sìn míì, pàápàá àwọn mùsùlùmí, gẹ́gẹ́ bí ọ̀tá wọn. Ó ní kán rí wọn gẹ́gẹ́ bí alábàágbé, ìyẹn alábàágbépọ̀ tó lóyìnbó ń pè ní neighbor. Ó ní láti àsìkò yìí lọ, kò sí nǹkan kan tó ń jẹ́ pé bí ọ̀tá tàbí orogún láàrin wọn àtàwọn mùsùlùmí mọ́ o. Ó lóun ò kábàámọ̀ pé òun pè wọ́n, òun yóò sì tún pe àwọn àáfàá lọ́jọ́ iwájú, nítorí pé eléyìí ò túmọ̀ sí pé òun fẹ́ di mùsùlùmí tàbí pé bóyá òun ti ń bá wọn ṣe, ṣùgbọ́n tó ní kí àlàáfíà, ìṣọ̀kan àti ìrẹ́pọ̀ kó lè wà lórílẹ̀‐èdè ni. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ àwọn Kìrìsìtẹ́nì, pàápàá àwọn àjọ aláṣọ ara, inú ń sọ̀rọ̀ sí Pásítọ̀ Kúmúyì jù, ṣùgbọ́n tí ọ̀pọ̀ àwọn ọmọ Nàìjíríà ń kan sára sí pé irú àwọn nǹkan táwọn fẹ́ káwọn pásítọ̀ àtàwọn àáfàá máa ṣe rèé, àti pé irú ẹ̀ ni yóò mú àlàáfíà, ìtẹ̀síwájú àti ìṣọ̀kan bá orílẹ̀-èdè Nàìjíríà.